Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ó mà ga o. Ẹ̀yin mummy GOs, ẹ̀yin GOs, ẹ̀yin imams tẹ ta máa mọ̀ pé ní agbára, you are a disgrace. Mo mọ̀ pé ẹ̀ ní tìjú o. Mo mọ̀ pé ẹ̀ ní tìjú, gbogbo ẹ̀yin religious leaders yẹn, gbogbo ẹ̀yin GOs, imams, gbogbo ẹ̀yin mummy GOs, daddy GOs. Mo mọ̀ pé ẹ̀ ní tìjú. You are a disgrace. Ó yẹ ojú gbà mí tì fún yín, yẹ kẹ́ fọwọ́ bojú ara yín báyìí. Kò tẹ́ bá ní tìjú, kò yẹ kẹ́ ẹ wá sórí line, kẹ́ wá máa sọ pé ẹ̀ ń canvas àbẹ́ ẹ̀ ń ṣe crusade, ẹ̀ ń ṣe nǹkan kan. Tẹ́ ẹ bá kí ń ṣe olè tó jẹ́ pé nǹkan tẹ́ máa jẹ lẹ̀ ń wá, ó yẹ kẹ́ ra máa fi ẹ̀sìn yín sínú church yín, sínú mosque yín, kẹ́ má wá sí online mọ́. You are a disgrace. Gbogbo ẹnu mo fi sọ. Ládùrú gbogbo agbára tẹ́ fi ń jí òkú dìde, tẹ́ ẹ máa máa pariwo, tẹ́ máa ní káwọn èèyàn kọ́wọ́ sórí, tẹ́ èrò máa lọ tìbà, èrò máa lọ tìbà. Àwọn mi kì í sábà lè ta sáwọn imam àtàwọn mùsùlùmí níwájú Ọlọ́run àti èèyàn, honestly, because mùsùlùmí ò kí ń wá síta kó sọ pé àwọn ń ṣe miracle. Tó bá wá ṣe wáàsí wọn, wọ́n wá ṣe wáàsí wọn ni. Mi ń ṣe Muslim, mi support wọn o. Wọ́n wá ṣe wáàsí wọn, bóyá wọ́n wá ṣe wáàsí, wọ́n wá rọ́ wáàsí, wọ́n wá lecture. But ẹ̀yin GOs, ẹ̀yin daddy GOs, ẹ̀yin mummy GOs, you are a disgrace. Olè ló pọ̀ jù nù yín. You are a disgrace to Christianity. Ẹ gbójú yín wọlé, ẹ má wá online mọ́, ẹ má wá online mọ́. Ojú ń ti everybody fún yín. So ẹ ní agbára. Mósè, Elijah pe iná kalẹ̀, kẹ̀kẹ́ náà fi gbé Elijah lọ. Àwọn ọmọ Hébérù mẹ́ta nínú iná léru, téèyàn kan inú ẹ̀kẹrin nínú iná, Ọlọ́run ó rán agbára sínú bẹ̀tẹ́ pé iná ò jó wọn. Ó fi títóbi ẹ̀ wọ́n wọn àwọn tó tì sínú túbú. Ìyẹn ọba ìtàn ọba Nebukadnessari. Àwọn tó ṣe ẹ rí pé ẹ níṣẹ́ ìyanu, irọ́ lẹ̀ ń pa. Ẹ ní agbára kankan. Ẹ yé wá online mọ́. You are a disgrace. Ẹ ní agbára. Elijah pe iná kalẹ̀. Ṣé Elijah ní àbí Elisha? Ó pe iná kalẹ̀, wọ́n fi kẹ̀kẹ́ gbé Elijah lọ. Ò Eliala. Ẹ̀yin ò lè pe nǹkan kan, kò ságbára lára yín. Ẹ lè pe àrá, agbára àsùnfọ́fọ́ ti fọ́ kí wọ́n tiẹ̀ sùn lọ, kí wọ́n dẹ̀ lọ. Dáníẹ́lì nínú wo kìnìún kò lè gbàgbé àánú Ọlọ́run. Lásárọ́sì àti àwọn agbowó àti kínní lẹ́nu ọ̀nà dáradára tó ní kí wọ́n dìde kó máa rìn. Àfi kẹ́yìn máa ṣe fake miracle. Àsìkò tó yẹ kẹ́ ẹ ṣe miracle, kẹ́ ẹ gbàdúrà kí àwọn ọmọ tó wà nínú igbó yẹn, kí àwọn agbénipa yẹn, kí ìyanu tiẹ̀ ṣẹlẹ̀, kó máa ṣùgbẹ́, kó fúnra wọn wá kà, kó wá sọ pé àwa la gbé wọn, a ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run Redeem, Ọlọ́run Apostolic Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run kìíní kan, ó fara wọn wá lójú oorun, ó ní ká fi àwọn ọmọ yìí lẹ̀, ó ní ká fi wọ́n lẹ̀, àwa fi wọ́n lẹ̀ o, àwa fi wọ́n lẹ̀. Ọlọ́run ti fara wọn wá o. Ṣe rí pé ẹ̀ lágbára yín, GOs? Ṣe rí pé irọ́ lẹ̀ ń pa? Ẹ lọ, ẹ má à ní kẹ́ palẹ̀ mọ́ church yín, ẹ má wá online mọ́. Ẹ ní kankan, ẹ ní kùtù. Gbogbo àwọn miracle yín fake ni. Ẹ fi àṣírí yín mọ nínú church yín, torí nígbà tí ayé ń pè òrìrì ẹkú tí wọ́n ń pè yín sí, ẹ rí nǹkan ṣe, ẹ rí nǹkan ṣe sí. Ṣe rí pé ẹ lágbára kankan? Mo àwọn imam tí mo dárúkọ, àwọn imam ò kì í wá ṣe miracle. Ẹ̀yin yìí náà lẹ ń ṣe miracle, ẹ̀yin lẹ wá ń ṣe miracle. A máa àtẹ̀jẹ́ tó tóbìnrin nu wọn. Ifi tó bá ti dọ̀rọ̀ ọlọ́kọláya, ẹ̀yin dà? Gbogbo ẹ̀yin madam, níbo lẹ wà? Ẹ̀yin mummy G.O, níbo lẹ wà? Àwọn èèyàn tó bá sì ń tẹ̀lé yín sí, orí wọn ti burú, nítorí àsìkò tó yẹ kẹ́ ẹ fi agbára yín wọ̀n pé Ọlọ́run ń gbọ́ ti yín leléyìí, ó yẹ kẹ́ ẹ bọ́ tánsìn.
Kẹ́ sọ fún wa pé ẹ fún wa ní 72 hours, àwọn ọmọ yẹn máa jáde. Torí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ vision, Tinubu máa wọlé, ọba kan máa kú, àwọn olórin kan máa kú, wọ́n lólórin kan máa kú, òṣèré kan máa kú, òṣèré kan máa kú, ẹ fàdúrà ràn lọ́wọ́, olórin kan máa ya wèrè, ẹ olórin kan máa kú. Níbo lẹ wà ń sìn? Ẹ rí vision pé in 24 hours àwọn ọmọ yẹn máa jáde. Ẹ sọ̀rọ̀ àṣẹ kí àwọn bandit kan sùn lọ. Ẹ dẹ̀ kúkú ní tìjú náà. Ẹ tún ti máa má gbọ́n wá sórí orí Facebook, ẹ máa wá ṣiṣẹ́ àgbọn. Ẹ ní tìjú, ẹ máa rò pé àwọn èèyàn ti gbàgbé. Ẹ sì ń bọ̀ wá ṣiṣẹ́ àgbọn lórí Facebook. Ẹ máa wá ṣiṣẹ́ àgbọn, ẹ máa wá ṣiṣẹ́ olive oil, ẹ máa wá ṣiṣẹ́ passport. Ẹ gbé ẹ sọ̀rọ̀. Ẹ máa wá sọ pé Nàìjíríà sì máa da, green passport yìí sì máa wọ gbogbo ayé. Ẹ sọ̀rọ̀ kí gbogbo àwọn bandit yẹn kó sùn lọ. Ẹ sọ̀rọ̀ káwọn bandit sùn lọ, káwọn ọmọ yẹn work out. Ṣèbí Daniel nínú wo kìnìún, Ọlọ́run pa kìnìún lẹ́nu mọ́ fún, ṣèbí torí agbára tó wà lára Daniel ni. Ṣèbí a rí àwọn nǹkan tó ní pé bàbá Mósè ńgbà tó ẹ lágbára ṣe òfútù fẹ́ tẹ̀ ni. Bàbá Mósè nígbà tó ń ṣe evangelism lọ, ó lọ sí ìlú kan tó ń pè ní Ògìdì. Ó wá délé bàbá kan tó ń pè ní Olúfẹ́ká. Olúfẹ́ká wá sọ fún bàbá Mósè pé omi burúkú kan wà níbi tí àwọn ọmọ Ògìdì ń bọ tewé tàgbà. Ó ní àjòjì tí ò bá mú, àjòjì tó bá wọ gbòòrò á dẹni ẹbọra, àjòjì tí ó bá débẹ̀, ẹja ló máa fọ́rí ẹ̀ pátápátá. Wọ́n sọ fún Orímọládé bẹ́ẹ̀. Bàbá Mósè wá sọ pé wọ́n ló gbójú sókè bá, ó ní Àdìmúlà lórúkọ ọba tó rán mi iṣẹ́. Ọlọ́run Àdìmúlà lórúkọ ọba tó rán mi iṣẹ́. Ó ní yóò ṣòro ṣe ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí, adùn ṣe pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè. Ó ní tó bá jẹ́ pé ìwọ ló pè mí, ó ní sọmọ omi yìí dòfo. Bàbá Mósè ló sọ bẹ́ẹ̀ o, kí ayé lè mọ̀ wípé ìwọ lọba tó rán mi. Ọ̀rọ̀ la bómi sọ tí omi fi gbé Fáráò lọ, sọmọ omi yìí dòfo. Ìtàn tá a gbọ́nu bàbá Mósè ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, kí lẹ ṣe? Ẹ lè sọ, ẹ lè pàṣẹ kí omi tap dá, kó má sọ̀rọ̀, kó má run. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ pera yín ní wòlíì, omi tap ẹ lè pàṣẹ kó dá. Omi tap tó ràn nínú tap, ẹ lè pàṣẹ pé kó má run. Ẹ máa wá sórí náà, ẹ máa wá ṣiṣẹ́ pásítọ̀, ẹ máa wá ṣiṣẹ́ ọ̀sán, ẹ wá ṣiṣẹ́ ìrèké. Wọ́n ti kó àwọn ọmọ, wọ́n ti kó àwọn ọmọ sínú igbó. Èyí ló pé 17 days. Àti ìrí ẹ̀yin tẹ́ wá wàásù pé Pàṣúmà máa kú, ẹ̀yin tẹ́ wá wàásù pé Òbésèré máa lọ, ẹ̀yin tẹ́ wá sọ pé Tóyìn Abraham nǹkan máa ṣe, ẹ̀yin tẹ́ ní kó gbàdúrà fún Fúnkẹ́ Akíndélé, níbo lẹ wà? Ẹ tí wàá sọ fún wa nísìpẹ́ fún wa ní 2 days nípa àwọn ọmọ yẹn máa jáde. Ẹ tí wàá sọ agbára yẹn, Ọlọ́run yẹn kò fi vision yẹn wọ̀nyí, jígí yín ò fọ̀ débẹ̀, kò mọ́ débẹ̀. Ẹ dẹ̀ tún wá ní tìjú o. Ẹ sì máa padà wá sí online o, ẹ máa wá máa rí vision o. Ẹ rí mi láti takù tí n bá gbọ́ vision kankan, téèyàn kankan ò bá sọ vision lórí àwọn ọmọ yẹn ń sìn pé àwọn ọmọ yẹn wọ́n fún wọn ní 72 hours ipò máa jáde. Àfi kẹ́ máa sọ vision pé ẹni tó ti ṣoríire ó máa kú. Àfi kẹ́ máa sọ vision pé ẹni tí ọ̀nà ẹ̀ là, ọ̀nà ẹ̀ máa dí. Àfi kẹ́ máa sọ vision pé ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ ó máa ya wèrè. Àfi kẹ́ máa sọ vision pé ẹni tí ò ṣe pé kíní kan ọmọ ẹ̀ máa kú. Àwọn vision dáadáa pé wọ́n máa fà àwọn ọmọ sílẹ̀, àwọn ọmọ tó wà nínú igbó, wípé àwọn kí Fúlàní bọ́ta kó wá kó fúnra ara ẹ̀, kó fúnra ara ẹ̀ kó wá jẹ́wọ́ Ọlọ́run, kẹ́tí ẹ̀ jèrè ọkọ̀, kó fà àwọn ọmọ yẹn lẹ̀. Àfi kẹ́ bọ́ta kẹ́ ní, "And the Lord said, my home is in heaven. If you do not pay your tithe, you are going to." Ó ní ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe rè. Ìkan nínú yín tí mi ní dárúkọ. "And the Lord said, my home is in heaven. If you do not pay your tithe, you will not go to heaven. And when you go to heaven and you go, my God will send you back from heaven because you did not pay your tithe." Àfi kẹ́ máa tan àwọn èèyàn jẹ. Àfi kẹ́ máa ní, "God will bless you and you will grow from time to time this year. By this time this year, all other churches will bow down before you." Àṣerọ́lẹ̀ ń pa ẹ̀ ní kútú.
Agbára yín, ẹ ríran rí fíríjì tí iná bá tán bá múná lọ. Ẹ ní tìjú. Ẹ sì ń bọ̀ lórí social media wá ṣe iṣẹ́ alágbọ̀n. Ẹ sì ń bọ̀ wá ṣe iṣẹ́ olóróró. Ẹ sì ń bọ̀, ẹ sì ń bọ̀ wá ṣiṣẹ́ olóróró. Ẹ kàn ń kó àwọn èèyàn tí wọn ò lọ́pọlọ jọ. Mo sọ fún yín, ó dìgbà tẹ́ bá mọ̀ wípé àṣẹ wà lẹ́nu ẹ̀yin náà. I'm telling you, àwọn pásítọ̀ gidi ò ní wá sórí social media. Mo ti sọ fún yín pé inú igbó ni àwọn pásítọ̀ gidi ń gbé. Ẹ̀yin tẹ́ rí ọdẹ wá fira yín wọ̀n bíi pásítọ̀, kí lẹ rí ṣe sí àwọn ọmọ yẹn ti pé 17 days? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin òjíṣẹ́ kú tó jẹ́ pé Ọlọ́run ti yín, ẹni tó máa kú ló ń fi lẹ́yìn máa ń rí ìran ikú lọ́lọ́run tí yín máa ń rán sí àwọn èèyàn. Ọlọ́run yín ò kì í rán wọn, kò rán yàn, kò rán ṣiṣẹ́ sí Nàìjíríà rí pé ní ọ̀la wọ́n ní gbogbo nǹkan tó di ọ̀wọ́n á di ẹ̀rọ. Ẹ̀yin orí yẹn, àwọn òṣèré tí wọ́n ń já lamba káàkiri lọ́lọ́run máa ń rán yín sí pé wọ́n máa kú. Àwọn tó ń kọrin tó jẹ́ pé wọ́n ń bọ́ fábìlì wọn lọ́lọ́run máa ní wọ́n máa kú. Ẹ ti ya wèrè. Ẹ má wá sórí social media mọ́. Ẹ lọ sínú chọ́ọ̀chì yín. Ojú ń gbà mí tí ojú tì wá fún yín. Táwọn ọmọ yóò bá ti jáde, tí ò bá ti sí kankan nínú yín tó máa wá sọ wípé Ọlọ́run sọ pé àwọn ọmọ yìí máa jáde láyọ̀, kí kẹ́kẹ́ pamọ́ yín lẹ́nu. Gbogbo fíṣọ̀ tẹ rí àlátájá bá la inú ajá ló ń gbé ẹgbẹ́ mi. Ẹ lọ máa sọ fíṣọ̀ nínú ilé yín, àfẹ́ gbọ́mọ lórí social media. Ọlọ́run yín, ẹ lọ́lọ́run, ẹ lọ́lọ́run, irọ́ lẹ̀ ń pa. Àwọn mùsùlùmí kan máa wá, wọn máa wá ṣe wáàsí wọn ni kọ́ rọ́ wáàsí. Ẹ̀yin yìí náà ni lẹ máa wá sọ pé Ọlọ́run sọ pé ẹ gbàdúrà fọ́ṣèré kan. Ọlọ́run ní pé kinní kan kinní kan, Ọlọ́run sọ pé wọ́n máa kú. Ọlọ́run ní ásídẹ̀ǹtì rèé. Ọlọ́run tí yóò kí ń rí pé òṣèré máa bímọ. Ọlọ́run tí yóò kí ń rí pé òṣèré máa sin ọmọ lọ́lé ọkọ. Ọlọ́run tí yóò kí ń rí pé èèyàn máa ṣàṣeyè. Ọlọ́run ikú lẹ́yìn ń gbé káàkiri. Ọlọ́run ikú lẹ́yìn ń sọ káàkiri. Àwọn ọmọ yẹn ti wà ń bẹ̀ láti 17 days. Ẹ rí pé ẹ rí kútú, igi yín ti fọ́, ẹ rí nǹkan kan. Ẹ tẹ bá rí nǹkan, glasses lẹ wọ̀, ẹ rí náàdà. Ó bá yẹ, ẹ máa kó ṣìwẹ́, ẹ máa wá ṣiṣẹ́ àgbọn, ẹ wá ṣiṣẹ́ omi àgbọn, ẹ wá ṣiṣẹ́ òróró, ẹ wá ṣiṣẹ́ àbẹ́là. Ẹ rí nǹkan kan sọ pé Ọlọ́run sọ pé 72 hours, because ẹ ti mọ̀ pé kò ní rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ dá 72 hours, imagine kẹ́ ti sọ 72 hours táwọn ọmọ yẹn ti ń lo 15 days. Ẹ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin ò ṣe bọ́ta, ẹ̀yin ò ṣe gbàdúrà. At least Ọlọ́run, àwọn wòlíì kan nínú Bible, wọ́n gbàdúrà, Ọlọ́run dà wọ́n lédè rú. Àṣẹ yẹn ò sí. Ipò ń jẹ́ pé gbogbo ọmọ ọ̀jọ́ yín lẹ ti dó tán, gbogbo àwọn ọkùnrin lẹ ti lásẹ̀jẹ̀ tán, ẹ̀mí mímọ́ ti dágbére fún yín, ẹ ti fòbò gbẹ̀mí mímọ́ dànù. Gbogbo ọmọ ọjọ́ yín lẹ ti fún lóyún tó, ẹ ti fòbò gbẹ̀mí mímọ́ dànù. Otherwise, àwọn kan bá Ọlọ́run sọ̀rọ̀, ẹranko burúkú bọ́lẹ̀, ó kó wọn jẹ. Àwọn kan bá Ọlọ́run sọ̀rọ̀, ó yígbà padà fún wọn. Níbo ni agbára yín wà? Ẹ ṣe bá Ọlọ́run sọ̀rọ̀ kí àwọn bandit yẹn kọ́kọ́ tí ẹ rìn lọ kúrò bẹ́ẹ̀, kọ́ fi àwọn people yẹn lẹ̀. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, káwọn people yẹn má rí wọn, kọ́ pé àwọn ò má rí wọn mọ́ o. Ẹ̀yin èèyàn bíi báyìí la wà, ẹ wá kó wa o. Ẹ lágbára, irọ́ lẹ̀ ń pa. Ẹ lágbára, ẹ ń tọ́ àwọn èèyàn ni, àwọn èèyàn tẹ́ ń rí tán. Ẹ lágbára, ẹ lágbára, ẹ ti fòbò gbàgbára jẹ́. Èyí tó jóbìnrin nínú yín, àfi kó máa pariwo bí ẹni tó fẹ́ tọ̀ sára lórí stage, kó máa ní, "Don't marry somebody that cannot take your responsibility. Don't marry somebody that will not take kinní kan." Ó yá, ẹ sọ̀rọ̀ àṣẹ kó fàwọn ọmọ wálẹ̀. Ẹ sọ̀rọ̀ àṣẹ kó fàwọn ọmọ wálẹ̀. Ẹ̀yin wòlíì social media, ojú ń tì wá fún yín. Ẹ jókòó sínú church yín, ẹ máa ṣẹ̀sìn yín. Ẹ̀sìn lẹ̀ ń ṣe. Tẹ́ bá ti wá sí social media, ẹ lágbára, kò ságbára kankan lára yín. Olè, olè, olè níyàn alọ́ni lọ́wọ́ gbàgbà lọ́wọ́ Mary balẹ̀ jàǹkótòtòló. Olè lẹ́wájà lórí social media. Ẹ fagbára yín sínú ilé yín. Inú igbó làwọn wòlíì gidi ń gbé. Inú igbó ni àwọn wòlíì gidi, inú igbó, inú aginjù náà ń gbé. Ẹ̀yin wòlíì social media, ẹ̀yin tẹ́yin fi ń terrorize àwọn èèyàn gan, ó ju àwọn èèyàn lọ. Ẹ̀yin wèrè tẹ́ ṣì ń fún wọn lówó, Ọlọ́run jẹ́ kẹ́ bọ́lẹ̀ ní bus stop Arìndìn. Ṣé ẹ ti rí àwọn wòlíì yín? Wọn ò rí nǹkan ṣe sáwọn ọmọ tó ti wà nínú gálò láti 17 days. Wọn ò rí nǹkan ṣe sí i.
Àwọn ọmọ tó ti wà nínú gallows láti 17 days, àwọn wòlíì yín mẹ́ja mẹ́ku, àwọn wòlíì yín móróró, àwọn wòlíì yín oníṣẹ́ kú, iṣẹ́ kú ṣáá ni. Wọn ò rí nǹkan ṣe sí àwọn ọmọ tó ti wà nínú gallows láti 15 days. Ẹ kúrò lórí social media, ojú ń tì wá. Ààrẹ tí yín, ẹni tó bá rè tí yín kò ní í dáa fún, kò ságbára kankan lára yín, òfútù fẹ́ tẹ̀ ni. I'm telling you, òyìnbó lè rọ́, ó lè lẹ́wájà. Àwọn ò ní yé máa sọ. Ẹ̀yin ẹ bọ́ síta tẹ́ ẹ bá tó gbangba sùn lọ́yẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló rán yín iṣẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ̀ ń rí vision tí kì í ṣe èké, ẹ wá bọ́ síta, kẹ́ wá sọ fún wa pé nǹkan ìrìn àjò táwọn ọmọ yẹn ń rìn, ibi tí wọ́n wà, time tó máa jáde. Ṣé bẹ́ẹ̀ yìí lẹ máa ń sọ pé time báyìí lèèyàn máa kú, time báyìí ni kí wọ́n ṣe nǹkan, time báyìí ni kí wọ́n ṣe nǹkan? Ṣé Ọlọ́run ò fi yẹn wọ̀nyí? Ṣe rí pé ó lè nìyí? Ẹ kalẹ́, ó dàárọ̀.